Happy birthday, ma.
Thank you.
Congratulations. You will celebrate more years in Jesus' name. In good health, sound health in Jesus' name.
I'm sorry.
Abiyamọ rere tí ṣọjọ́ bí lónìí àwọn kí ó. Ẹ̀rí bàbá fojoojúmọ́ ṣọjọ́ bí màmá ọlọ́bẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Abiyamọ rere ó kó àjọ̀dún orí kádùn. Ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ ọdún láyé nínú owó, nínú ọmọ, àlàáfíà, òun àìkú baálẹ̀ ọ̀rọ̀, ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn òní pa ọ́ lẹ́kún o. Ire lójú owó rí, ojú rẹ̀ ò ní rí bí. Màámi o, màámi mo dúpẹ́ ṣẹ́ríyàn, orí òjòjò oníṣòwò kó má lè nọjà, kòkòkò lára tá lẹ̀, àjíǹde ara, àjíǹde ara, àjíǹde ara, yóò túbọ̀ máa jẹ́ fún ọ. Òní fàìsàn ló gbà láyé. Màmá mo lọ́ọ̀ ní fàìsàn ló gbà láyé. Òní dẹrù àgbéká fáwọn ọmọ rẹ̀ láṣẹ dání wáyé. Àwọn ọmọ olórí rẹ̀ tẹ́lẹ̀ dùn rẹ̀ fi rọgbà yí ọ̀kan lọ ní àwọn ṣe lè yí fún ọ. Wọ́n ní ìyá ni wúrà iyebíye, ìyá lọ́lá pàrọ̀ ọmọ, ìyá lọ́lá tìlẹ́yìn ọmọ, ìyá lọ́lá dúrà ọmọ. Wọ́n ní ṣé tí inú oyún ní káwí ní. Àbígbà táwọn ṣù sẹ́yìn ẹsẹ̀ nìkan sọ ni. Àwọn ọmọ rẹ̀ láwọn mọ rírì rẹ̀ gidi gan. Wọ́n wá ní káwí pé mọ́mì, ẹ ṣí, ẹ ṣì máa dúró jẹun ọmọ. Ẹ ṣì, ẹ ṣì máa dúró jẹun ọmọ. Màmá wa, ẹ̀nà sùúrù sí o.
Ẹ ṣì, ẹ ṣì máa dúró jẹun ọmọ.
Wúrà wa, ẹ̀nà sùúrù sí o.
Ẹ ṣì, ẹ ṣì máa dúró jẹun ọmọ.
Góòlù wa, ẹ̀nà sùúrù sí o.
Ẹ ṣì, ẹ ṣì máa dúró jẹun ọmọ.
Wọ́n ní màmá wa, 100 ọdún láṣẹ lẹ́ni wáyé. Wọn lójoojú oníṣòwò kó má lè nọjà kókókó lára tán lé àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ. Màmá o, ìwòye àmọ́dún o, ìwòye àmọ́dún, ìwòye àmọ́dún, àníkún owó, àníkún ọlá, àníkún ohun rere. Gbogbo àwọn ọmọ rẹ pátápátá wá ní wí fún ọ wípé màmá wa, àwọn tún jọ péjú ṣẹ̀dá míì sí ni láṣẹ adáni wáyé.
Happy birthday
To you.
Happy birthday. Happy birthday.
Happy birthday to you. For she's a jolly good fellow. Lord. Hooray! Hooray! For she's a jolly good fellow.
Thank you, thank you, thank you.
Happy birthday, ma.
Thank you. God bless you.
Àṣeyí ṣàmọ́dún.
Thank you, thank you, thank you. God bless you.
Amen.
Ẹ fèrè ó máa dún fún ọ.
Amen.
Ewì ò ní kúrò o.
Àmín.
Ibi tó ga tó ga lẹ̀ ń lọ.
Àmín.
Ìlú ọwọ́ yín á máa lọ o.
Àmín.
Lórúkọ Jésù o. Ẹ máa ṣe láṣẹ iye yín o.
Àmín.
Ẹ lọ síbi tó ga.
Amen.
Ẹ̀yin náà ó dọ̀gbẹ́ ẹ di 100 ọdún.
Àmín.
Nínú àlàáfíà, nínú ìṣerere.
Àmín.
Olúwa gbórí yín sókè o.
Àmín.
Ẹ ṣé, àdúpẹ́ o. Mo dúpẹ́ o.
Yes, ma.
God bless you all. Ẹ ṣé o.
Amen. Amen.
Mọ́mí, mo rí pé inú yín dùn.
Ah, bẹ́ẹ̀ àdúpẹ́. Ó ṣe àdúpẹ́, mo rò wọ́n náà nìkan mọ́ wà ní bedroom. Wọ́n láwọn kan ń dúró dè mí. Mo ní àwọn èèyàn wọ̀ mí láàárọ̀ amúra ṣọ́ọ̀ṣì. Ẹ rí i pé mi ò tiẹ̀ fẹ́ mo mú gèlè ń dání. Mo dẹ̀ ṣe mo bá wọn onílù à. Ṣe lè surprise gan lẹ wá ṣe. Ẹ àdúpẹ́. Ọlọ́run á surprise ẹ̀yin náà. Gbogbo àwọn ọmọ ìlú Olúwa máa surprise wọn. Ẹ ṣe àánú kùnú àdùn. Ẹ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yétúndé náà kan bí mi. Ẹ ó ní ó sì ṣe gẹ́gẹ́ bí àkọ́bí lórúkọ Jésù. Ọlọ́run á túbọ̀ gbé sókè.
Àmín.
Olúwa á fàánú gbé sókè. Àwọn ọmọ rẹ̀ wọ́n máa bá ojú rere pàdé. Gbogbo àwọn iná ni wọ́n bá ojú rere pàdé. Ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀. Ẹ̀yin náà ó bá ojú rere pàdé.
Àmín Jésù.
Àánú Ọlọ́run yóò máa bá yín lọ. Ojú rere Ọlọ́run àtàánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Kò sí tí àwọn aláyé o. Ojú rere Ọlọ́run àtàánú Ọlọ́run òun ló gbé wa ró. Ojú rere Ọlọ́run àtàánú Ọlọ́run á máa bá yín lọ. Orúkọ Jésù. Ẹ ṣé o.
Ẹ ṣé gan ni.
Àdúpẹ́. Ẹ ṣeun.
Papa Youth.
Ẹ ǹlẹ́ o.
Ẹ rà sà.
Ẹ kú lẹ̀ yìí.
A kú ọdún èyí.
Ẹ̀mí aṣọ̀pọ̀ ẹ o.
Àmín, àmín.
Ẹ ǹlẹ́ o.
Yes, sir. Bàbá ni.
Èwo la tún ṣe léyìí o?
Birthday continues.
Yes.
Love you the whole week celebrate mommy. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀.